TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Olóyè Sunday Igbòho máa jáde anytime from now. Ìròyìn yàjóyàjó ni. Ẹ ṣe wá ríbi tí ìròyìn ti wá. Ó jẹ́ nǹkan táwọn èèyàn làmìlaka nílẹ̀ Yorùbá lóríṣiríṣi tí wọ́n ti ń confirm ẹ̀ wípé dandan ẹ olóyè Sunday Igbòho anytime from now ó máa jáde. Ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá ẹ bàbá gan confirm ẹ̀. Bàbá ní wípé olóyè Sunday Igbòho máa jáde, ṣùgbọ́n ẹgbọ́n tí bàbá sọ, ẹgbọ́n tí bàbá sọ.
Ọlọ́run ti parí ọ̀rọ̀ Sunday Igboho látàná ní agbára Ọlọ́run. Ẹ̀yin Ọlọ́run lógo.
Ògo.
Ẹ̀yin Ọlọ́run lógo. Ẹ̀yin Ọlọ́run lógo.
Ògo.
Ọlọ́run ti parí ọ̀rọ̀ rẹ̀. Tẹ bá rí ojú mi, ẹ̀rí ojú mi ti tutù torí tí Sunday Igboho àti pé àti rẹ́ẹ̀rìn àti sọ̀rọ̀ àti mọ̀bí tọ̀rọ̀ ń lọ, ọkàn wa ti balẹ̀. Lẹ́yìn rẹ̀ báyìí sì tó bá tráfù lọ sí Jámánì, yóò lọ rẹ́ẹ̀sì. Kọ́lá ìyàwó rẹ̀ láìpẹ́ yóò tún bí ìbejì tààtọ̀ á kó mọ́. Ìyàwó rẹ̀ tó wà ní Jámánì yóò tún bí ìbejì fún un. Agbára Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú láíláí.
Àmín.
Adúpẹ́ fọlọ́run.
Prince Eniola Ọ̀jájúní láti ìpínlẹ̀ Ondo, ìkan nínú àwọn ọmọ Yorùbá àtàtà tó sì jẹ́ olólùfẹ́ olóyè Sunday Ìgbòho ni. Òun náà tún confirm ẹ̀ lónìí ẹ nírọ̀lẹ́ yìí náà lòun náà tún confirm ẹ̀ wípé anytime from now olóyè Sunday Ìgbòho pò máa jáde. Bákan náà ni Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, agbẹjọ́rò ẹ tó ń gbẹjọ́rò fún wọn àwọn èèyàn 12 tí wọ́n mú nílé olóyè Sunday Ìgbòho, òun náà tún confirm ẹ̀ nírọ̀lẹ́ yìí. Ìròyìn ayọ̀ gbáà ni. Mo sì kí gbogbo ọmọ Yorùbá ẹ pa kú àfojúsọ́nà lágbára Ọlọ́run, ayọ̀ àtàláfíà lólóyè Sunday Ìgbòho máa dé bá wa.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.